Sílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, pàápàá láàrin àwọn ọba Yorùbá yíkáyíká. Bí àwọn míín ti ń sọ ọ́ ní kọ̀rọ̀ làwọn míín ń sọ ọ́ ní gbangba. Ohun tí wọ́n sì ń wí náà ni pé wọn ò mọ ibi tí Ọọ̀ni ti gbé ìtàn tuntun yìí wá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba wọ̀nyí bẹ̀rẹ̀ sí lọ bá Aláàfin àtijọ́, Ọba Lámìdí Ọláyíwọlá Adéyẹmí. Wọ́n ń fẹ́ kí Aláàfin sọ sọ́rọ̀ náà, kó sì fún àwọn ní ìtàn, nítorí òun ni wọ́n rí bí àgbàlagbà ọba fún gbogbo wọn. Yàtọ̀ sí ti ọjọ́ orí, òun ti lò tó ọdún 48 nígbà náà nípò ọba, àti pé òun pìtàn lòun fúnra ẹ̀. Ohun tí gbogbo àwọn ọba ṣe ń rọ́rí lọ sọ́dọ̀ ẹ̀ nìyẹn. Àwọn kan nínú àwọn ọba yìí gbà pé Ọọ̀ni dorí ìtàn Yorùbá yìí kodò pátápátá ni, nítorí lóòótọ́ ni Ùgbò wà nílẹ̀ Yorùbá, àmọ́ Ùgbò tó wà kì í ṣe Ìgbò tàbí Ìbò. Ìbò ní gbogbo ayé ń pe àwọn èèyàn yìí tẹ́lẹ̀. Kò tí ì pẹ́ rárá tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí tẹ̀ mọ́ àwọn Nàìjíríà létí pé Ìgbò lórúkọ àwọn. Yàtọ̀ sí èyí, ohun méjì ti fi ẹsẹ̀ Ùgbò ti ilẹ̀ Yorùbá múlẹ̀ tí kò sí kinní kan láti ṣe pẹ̀lú àwọn Ìgbò rárá. Àkọ́kọ́ ni ti ẹsẹ̀ Ifá lóríṣiríṣi